Yékéyéké. Ẹ ṣe pọ̀, thank you.
Yes, sir. Yes.
Ẹ ó dà pé àwọn ti dáná straight. Ẹ jẹ́ kí n gbà kan sí i, ẹ jẹ́ kí n gbà kan sí i. Bóyá ó tún ní nǹkan ọkàn ó fi balẹ̀ pé ẹ ti wà ń bẹ̀ tẹ́ ẹ ti ń retí. Ọkàn ó fi balẹ̀ pé ẹ ti wà ń bẹ̀ tẹ́ ẹ ti ń retí. 09023699664.
Hello, sir.
Hello, bàbá.
Ọ̀gá wa, mo máa kí yín, ẹ̀ ní bàjẹ́.
Ẹ kú déédéé wò ata kankan.
Yes, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Òun yẹn ò yàtọ̀.
Yes, sir. So, ibi tá a bá dé, ibi tá òun náà ni wọ́n ti sọ yẹn. Ibi tí àwọn ọlọ́dẹ tí wọ́n ti ṣe àwárí ọmọ ọdún 5 yẹn, tó ti ń wọ ọmọ ọdún 5 yẹn, so ibẹ̀ ni a bá dé. So, ẹ kú.
Ẹ̀yin la jọ ń ṣètò lọ Sátidé, kí lẹ kókọ yín o?
Orúkọ mi ni Adékàùnsí Joy.
Adétàùnsí Joy.
Adékàùnsí.
Adékàùnsí
Joy.
Ìrìn àjò yẹn, torí àsìkò ni, ìrìn àjò yẹn a bẹ̀rẹ̀ ẹ̀. Wọ́n ní àwọn tó ń gbọ́ wọ́n níbi tá a bá dé, wọ́n nígbà tí wọ́n àwọn ọlọ́dẹ wọ́n wọ́ wọn ọmọ ọdún 5 lọ, àbí ọmọ yẹn wọ́n wà lọ sínú igbó padà, ṣé wọ́n rí ọmọ?
Bẹ́ẹ̀ ni, wọ́n padà mọ́mọ́ yẹn bá wa lẹ́xpress.
Ó dà, láàrin ìṣẹ́jú 5 kákan ṣe bẹ́ẹ̀, ẹ ṣáà ṣe summary ní school.
Bẹ́ẹ̀ ni.
Ẹ summarize ìrìn àjò yẹn débi tí ó fi di pa àwọn ọdẹ ń wọ́ ọmọ.
Ó ṣẹlẹ̀ pé ní September year 2017, the third week in September yẹn ni mo lọ sórí òkè. On the 2nd September gangan ni mo lọ sórí òkè Ẹ̀dẹ́. So wọ́n ní kí n lo 21 days, mo wá lò 14 days, mo wá wálé. Gbàtọ̀ kọ́ mi sọ pé àwọn ọmọ send owó sí mi, tí wọ́n send owó, ATM mi wá expire, mo wá wálé. Mo wá ní kí n wá renew ATM mi níbi poli. So mo wá renew, mo wá ń padà lọ, mo wá níbi ẹ̀gbẹ́ lẹ́pọ̀ F ní Ìwó Road, tá a máa sọ kalẹ̀ sálẹ̀.
Oh, Ife Road.
Bẹ́ẹ̀ni sà. So mo dẹ̀ dé park ní after 11 láàárọ̀. So gbàtà wa ń lọ àdẹ̀pẹ̀ ní park yẹn, mọ́tò yẹn ṣàpadà kún. So mọ́tò tó wá gbé wa kún park gangan, bàtà wa dé Wema.
Ẹ jọ, ẹ máa dé o, ẹ máa dé bí wọ́n ṣe ń sọ yìí o. Mọ́tò tó gbé yín kúrò ní Ẹ ní
Park. Ní ẹ̀gbẹ́lẹ́pọ̀ F yẹn níbi park yẹn.
Ẹ lọ́nà Ifẹ̀.
Ó wá gbàtà wa dé Wema, wa ní òun ò lọ mọ́, kíkà kó wá jẹ́ wa fún bọ́ọ̀sì mi.
Ó lóun ò lọ́mọ. Ẹ̀yin mélòó ló gbé kúrò ńbẹ̀?
Àwa 12 ni, torí kò fún 18 passenger ni.
Mọ́tò tó Ẹ pè tó ń lọ sọ́nà Òṣogbo, àbí?
Bẹ́ẹ̀ ni.
How many passengers?
Àwa 12 ló.
Mélòó ló yẹ kó wà nú ẹ̀?
18 passengers.
18 yẹ kó wà nú ẹ̀. Ó ti wá gbéyàn 12 sọ́lẹ̀ lẹ́wọ̀ o.
Rárá sà, inú gáràjì.
Inú gáràjì gangan lẹ ti wọ̀.
Bẹ́ẹ̀ni sà, lẹ́gbẹ̀ẹ́ lẹ́pọ̀ F gangan tá a máa sọ.
Ó ti gbéyàn 12 nínú gáràjì. Wọ́n wọ́n dẹ́ àlọ́ ẹ̀ kó kúrò ní gáràjì ńgbà tẹ́rọ rẹ̀ ò tí ì pè àbí ló bá ń gbé yín lọ ẹnì ṣó.
Bẹ́ẹ̀. So gbàtà wa dé ibi Wema yẹn, wa ní òun lọmọ wájà fún bọ́ọ̀sì mi, kákó máa bẹ́lẹ̀ lọ kó gbèrò Ìkirè, Ifẹ̀, Òṣogbo mọ́. Èmi dẹ́wọ̀ mọ́tò Òṣogbo, máa sọ̀kalẹ̀ ní Yánà Ẹ̀dẹ́.
Ẹ máa gbọ́. Níyànà Ẹ̀dẹ́. Ó wá já èrò 12 tiẹ̀, ó já fún mọ́tò míì.
Bẹ́ẹ̀ ni, adẹ̀bẹ̀rẹ̀ ònu mọ́tò yẹn tó tọ́. But along the line later tí nǹkan ṣẹlẹ̀ ni mo wá rí i pé.
Ṣé rí, èèyàn 12 ni mọ́tò yẹn gbé kúrò ńbẹ̀. Ó kúrò ní gáràjì, ó gbé èèyàn 12 kúrò ní gáràjì. 18 seater ní mọ́tò, ó wá lọ já wọn fún another 18 seater nígbà tí wọ́n dé Wema. Ìgbà tán dé Wema tí ó já wọn fún another 18 seater, àwọn mẹ́fà ti wà nú ẹ̀, pé èrò ti wà nú ẹ̀, 12 tó kù náà ní gẹ́rẹ́gẹ́, èrò rẹ ti pé, wá máa lọ, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́ bá bọ́ sọ́nà.
So gbà tí àwa àwọn abẹ́ bíríìjì airport lọ́ọ̀kan, mo wá rí kọ́ daddy mi. Èmi kọ̀ tiẹ̀ gbé so mo kọ̀ tiẹ̀.
Ẹ sọ débẹ̀ náà.
Ah, daddy mi sọ pé bọ̀ mo wà, mo ní mo wà nílé, mo kọ̀ tiẹ̀. Wọ́n tún pè mí padà, wọ́n wá kí ni bàbá yẹn disturb mi sí náà tó wá fẹ́ pè mí, wá ní à, báwo ni àwọn ọmọ ńkọ́ kọ́ńkọ́? A ní o kì í parọ́ tẹ́lẹ̀, o ti ń parọ́. Mo tún kọ̀ tẹ́, wọ́n tún pè mí lẹ́lẹ̀kẹta, wọ́n ní wẹ́ ṣé.
Bóyá mi ara ń sọ bàbá lọ́hùn.
Wọ́n ní wẹ́ tabaku sọ̀rọ̀ sí wẹ́ Jésù àgbà ìṣá o. So ibẹ̀ ni mo ti, so it was that point.
Mo ṣe bẹ́ẹ̀ lórí bàbá, lórí aláwo ni bàbá yín.
Bẹ́ẹ̀ni, Wọ́n ní wẹ́ Jésù àgbà ìṣá.
Àwọn náà máa sọ Jésù.
So it was at that point I knew something has been wrong. So gbàtà fún mi, wọ́n máa dáadé gbà mí, wọ́n ní mo fẹ́ sọ̀kalẹ̀, bí wọ́n ṣe change ojú sí wa nìyẹn, wọ́n gbà. So èmi wá sọ pé mo ti gbàgbé nǹkan, pé mo fẹ́ drop, wọn ò gbà. So gbàtà fún wa máa kọjá yànnà àgbàlá síwájú díẹ̀ ẹjọ́ yẹn gan ni mo ti mọ̀ pé bọ́ máa ń tutù, torí ẹ mọ̀ gbẹgbó 2017 yẹn, POS ṣẹ̀ṣẹ̀ ń jáde ni.
Sọ débẹ̀ náà. Bá ń yíjú kínní ìsinmi díẹ̀, mo fẹ́ mọ ohun tó ń lọ lọ́hùn. Ẹ máa sọ̀rọ̀ yín.
So wọ́n ṣáà ọwọ́ ọ̀bọ̀n lóníkálukú fi ń sọ ATM pin ẹ̀. So gbàtà wa kọjá second yànnàgbàlá ni wọ́n yà sí left, mo wá lọ tán, wọ́n yà sí left hand side, but nǹkan tó fọ́ ní sinmi pé inú gbó báyìí, àárín gbó.
La gbà tá a fi débẹ̀.
Wọn ò kúkú dé yànà Òṣogbo tẹ́ ẹ ti fẹ́ yà kán ti yà sínú igbó.
Rárá sà.
Ẹ wọn ò tí ì dé kiri, wọn ò tí wọ́n ti dáṣẹ́jì rẹ̀.
Àdáṣèjì.
Wọn ò tí ì dáṣẹ́jì rẹ̀ tán fi yà sínú igbó.
Bẹ́ẹ̀ni sà, àdáṣèjì rẹ̀. So gbàtà ṣáàyà ṣàgbà ká mú bàtà ti wà nínú gbó torí àti ẹ̀ try láti kígbe l'express yẹn mọ̀, express náà àwọn èèyàn ò lè mọ̀ bí mọ́tò yẹn ṣe ń bá speed lọ.
Àti gbà kámú. Wọ́n ṣàgbé yín lọ.
Wọ́n ṣàgbé wa lọ gbà tó fi máa dalẹ̀ aṣáà débẹ̀.
Ibi tán gbé yín dé.
Tó gbàtà fi máa débẹ̀, wọ́n ti dì wá lójú, dì wá lọ́wọ́, dì wá lẹ́sẹ̀. So gbàtà wá débẹ̀
Èyí tí jẹ́ pé ẹ̀rí bí tẹ́ ń lọ gan, ẹ̀rí bí tẹ́ ẹ dé.
èmi Bẹ́ẹ̀ ni, àmì àdá bẹ́ẹ̀ mú gbàtà tí wà nùgbà ti gbà kámú.
Gba wọn tiẹ̀ ti dì í lójú.
So gbàtẹ́ mi tí wáyé pé wọ́n gba fóònù bọ̀ lọ́wọ́ wájú, torí second to the last row lèmi jókòó sí. Mo wá sáré mú fóònù mi, mo wá gbé sí silence, mo wá sọ di pad, mo jù sára. So gbàtà ṣáà ń gba fóònù wọn, ṣáà fóònù tèmi gbà. Gbàtà tí wàá dénú gbóyè tó ń kálukú ti gbà ká, mo wá sáré test pastor tó ní kí n lọ sórí òkè, àtọkọ mi àti area sister mi kan. Mo ṣáà test wọn pé mo ti ṣe mọ́tò wò kó ṣáà máa pray o. So gbàtà ṣáà débẹ̀ àti gbàtà dénú gbó, I was number 8 to be killed.
Sẹ́wọ̀n pan Summarize ni.
Bẹ́ẹ̀ni sà. So I was number 8. Wọ́n ṣáà lọ pẹ̀lú aláwọ̀ máa fi nǹkan kan wà lórí kìíní yẹn, kò ṣáà wọ́ ṣiṣẹ́ fèmí. So làwa fi wá wà ń bẹ̀. Gbàtà wá wà ń bẹ̀ tó wá di alẹ́ Saturday, torí Monday la débẹ̀. So ẹnì kan wá sọ pé ó wò ó kó
Ẹ̀yin tẹ́ ẹ wà ní orí Facebook, ẹ dákun, ẹ bá ń gbé bí mo ṣe ṣàlàyé. Mo fẹ́ kí wọ́n rí obìnrin tó ń sọ̀rọ̀ yìí nígbà tí ò tí ì sí wàhálà kankan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ẹ lọ sórí Facebook. Ẹ̀yin èèyàn, ẹ lọ sórí Facebook. Arábìnrin tó ń sọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ yìí, ẹ máa rí báyìí nígbà tí ò tí ì sí wàhálà kankan. Ibi tá à ń lọ gangan àti ìdébẹ̀ o. Gbogbo èyí ara àfárà ni. Ara àfárà ni gbogbo èyí. Ẹ máa sọ nìṣó.
So máa yẹn, mo ṣàmọ̀ pé máa yẹn mo dojú òun ni ẹni tó drive wa wọbẹ̀ gangan. Ó wá nígbà tí àwọn ti gbé wa, conscience òun ò jẹ́ kó òun gbádùn pé òun kò help wa. So
Ẹni tó drive gangan mo ti rí.
So but the funniest part of it ni pé security bẹ̀ yẹn tight gan sa gan.
Arábìnrin tó ń sọ̀rọ̀ lọ́wọ́ iná lẹ̀ ń wò yìí o. Ìmúra ọ̀nà Ẹ̀dó lẹ mú yìí, ọmọ Ẹ̀dó ní ni.
Bẹ́ẹ̀ni sà.
Ok.
So ìgbà tó wá fẹ́ help wa jáde, ó kọ̀ fọwọ́ bọ́ wa lójú báyìí.
Ẹni tó wa mọ́tò gangan.
Bẹ́ẹ̀ni, tó fi Bẹ́ẹ̀ni, tó fi help wa débẹ̀, tó fi help wa jáde.
Mọ́tò tán já yín fún. Òun náà ló help yín dọ́dọ̀ wọn. Ẹ máa bá ní àjò.
So ìgbà tá a ṣáà wá ń lọ, ẹ mọ̀ bí kéèyàn wá dọ́gbọ́n leading láti irú junction Àwọ̀tán dé Jòkòdò kó wá padà, àwọn àforí jágbó lọ.
Ẹ wá bó ṣe help yín jáde òun, mo fẹ́ kó yé mi. Ẹ ó yẹ kí Túnjí wà lẹ́gbẹ̀ẹ́ mi gan. Mo fẹ́ kó yé mi. Yóò ní ìrìn àjò tẹ́ ẹ ti rìn nú ẹ̀. Yóò ní ìrìn àjò tẹ́ ẹ ti rìn nú ẹ̀ kó tó dé. Túndé, bàbá ẹ dá, ok, ó dà ń pé yóò ní báyìí wọ́n ṣe ṣàlàyé fún ọ bó ni àwọn tí ojú wọn ti rí inú bẹ́ẹ̀ kó tó di pé wọ́n rí wọn help jáde, bá mi help wọn.
Nígbà tí wọ́n ti tò wọ́n kalẹ̀, tí wọ́n ti fi nǹkan kàn wọ́n lórí, wọ́n ní bí ìgbà náà NEPA bá gbéyàn ló ṣe gbé bàbá ńgbà ò fẹ́ fi kàn wọ́n lórí. Nígbà bàbá ṣubú lẹ̀, bàbá pé nbọlẹ̀ tí rọmọ burúkú eléyìí kankan, bàbá padà wọnú ilé, bàbá tó ń fi nǹkan kàn wọ́n lórí.
Bàbá tó fi nǹkan kàn wọ́n lórí.
Ẹlẹ́ẹ̀kẹta ló pa jẹ̀ǹjẹ̀ tán pé àkíní yóò gbọ́dọ̀ mú ọ ni. Bàbá tó ṣe ń nà bọ̀ báyìí, wọ́n ní bàbá tó bá tún janlẹ̀. Bàbá wò pé eléyìí àbàmì ọmọ ni, wọ́n yọ wọ́n sẹ́gbẹ̀ẹ́. Ní kúkúrú èdè, àwọn mẹ́ta lórí kó yọ ń bẹ̀, àwọn pásítọ̀ kan àtọmọdún 5. Wọ́n wá so àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn mọ́lẹ̀. Síso tán so wọ́n mọ́lẹ̀, wọ́n ní bí ìgbà téèyàn bá so ẹ̀mí èèyàn mọ́lẹ̀ ni, tí wọ́n ti fún wọn pinpin gan, wọn rárá jàbọ́. Ṣùgbọ́n ẹni tán sọ pé ó gbé àwọn débẹ̀ yìí, tí Ọlọ́run tún ní kó fọ́ tọ́ lọ́kàn pé kó lè ṣàánú àwọn yìí, ẹni ẹ ló wá sọ pé òun ó ràn wọ́n lọ́wọ́. Ẹni ẹ ló tú àwọn.
Ẹ̀yin tá ẹ̀ ń wo lórí Facebook, mo mọ̀ pé woman yẹn nígbà kó tó di pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, woman yẹn lẹ̀ ń wò yẹn, a sì ń bọ̀.
Ẹni ẹ ló tú àwọn, ó tú pásítọ̀.
Ẹni tó drive.
Ẹni tó drive ló tú àwọn, ló tú pásítọ̀. Ó wá fọmọ kékeré lẹ̀. Àwọn náà wá ń bẹ̀ pé kó jọ ọmọ yìí, àwọn ò gbọdọ̀ fílẹ̀ bí gbàdúrà pé Ọlọ́run ti ní kí orí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ jọ gbàbọ̀dẹ̀. Àwọn náà tú ọmọ yẹn sílẹ̀.
Wọ́n tún de ọmọ ọdún 5.
Wọ́n tún de òun náà. Kí wọ́n tó wá máa sọ fún ẹni yẹn pé ẹ kẹ́ni yẹn tó wá máa sọ fún ẹ pé òun ràn yín lọ́wọ́ o, ṣùgbọ́n ẹ má sọ nǹkan kankan tó tá a fi kúrò ń bí o. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ pé security bẹ̀ tight gan. Ẹni yẹn náà ló ti pọ́dún 8 tán ti ṣe òun náà gbé, wọ́n ṣe òun náà gbé wọbẹ̀ ni. Òun náà bá fi dòṣìṣẹ́, wọ́n ṣe òun náà gbé wọbẹ̀ ni.
Ẹni tó drive. Ṣé ẹ mọ̀ tẹ́ ń sọ ṣá?
Ó ní wọ́n ṣe òun náà gbé wọbẹ̀.
Ẹja máa fòye gbé, ká máa fòye gbé. Ẹni tó wa mọ́tò tó kó wọn dọ́hùn, wọ́n sì gbé débẹ̀ ló kó yàn.
Ó ṣe é ó wá ṣe é ṣe sà.
Ó ní bọ̀ tóun ti múlẹ̀ pẹ̀lú wọn.
Torí gbà torí tiẹ̀ náà gbàbọ̀dé lọ́yìn ọdún 8 sẹ́yìn lòun náà wàá fi dòṣìṣẹ́.
Òun náà ti di staff.
Míì lọ.
Òun náà fi wá di pé òun náà ti di driver tó ń káwọn èrò lọ.
Ibo nílé ayé ń lọ níṣó.
So nígbà tó wá ní òun ràn wọ́n lọ́wọ́ o, káwọn náà ràn wọ́n lọ́wọ́ kán má sọ̀rọ̀, ó ní kán dìde, ó sì fọ́ bọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta lójú.
Wọ́n sì ríran, lẹ bá rí ọ̀nà padà.
No, ó ló fi kó wa kúrò ńbẹ̀, àwọn yòókù wà rí wa tá a fi jáde.
Bóyá náà ló sì.
Ìṣíjú ló lò fún wọn yẹn.
Ògùn jògùn lọ ni.
Ó ní ìsìnjú ń lọ.
Ó ní lọ́wọ́.
ó wá kóyàn méjì láti ẹ̀kọ́ gáràjì.
Nígbà tó ti dá ẹgbẹ́ para wọn ni wọ́n ti mọ tán lò.
ó kó wọn lọ sọ́hùn. Ó ní ìsìnjú ń lọ, ó dà. Ebi tá a wá bá dé ni pé ọmọ ọdún 5, ẹ̀yin mẹ́ta lẹ́ ń lọ báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Bó lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ṣe wá láyè lọ?
So ìgbà tó yá, ààrí mọ́, ààrẹ ọmọ 5 years yẹn mọ́. So ìgbà tá a máa dé àbá kan, bóyá after 9 láàárọ̀, torí inú igbó la wà láti bò tó tù yẹn. So mo ṣàrí grandma kan mọ́ ní grandma ìjọ àṣemọ́tò wọ̀ ní ẹ̀ní ṣẹ́rìn, but pastor yẹn ń bọ̀ lọ́kàn. So grandma yẹn ló wá wọlé tó pe àwọn ará àbájáde. Ìgbà táwọn ará àbájáde, àwọn yẹn ti mọ́ ní ẹjọ́ pé àwa àtọmọ 5 years kan la jọ ń bọ̀, pé wọ́n ti pààyẹ́ wípé bọ̀tà àmọ́ ibi tọ́mọ yẹn wà. So àwọn ará àbá yẹn
Sọmọ yẹn ń rìn tẹ̀lé ilẹ̀ ṣe mọ ibi tó wà.
Ìgbà tí àjọ já a lè gbé ọmọ yẹn tẹ bá rí ẹ lè mọ̀ pé ọmọ 5 years old ni, ó ní stature, torí ìgbà tèmi gan délé gan ẹ, pẹ̀lú ẹ̀kọ́ tí mo kọ́ lára ọmọ yẹn, mo wá ń fọ́ àwọn ọmọ mi pé kọ́ máa há nọ́mbà mi sórí.
Abẹ́
So
Ọmọ wa nọ́mbà, ọmọ nọ́mbà.
ìgbà tí mo ti dọ́gbọ́n bílẹ̀ tó máa ti kú lọ́dọ̀ wa, àmọ́ dọ́gbọ́n bílẹ̀, mo bílẹ̀, mo ní ibo lọ́dọ̀ yín? Oníbàdàn. Ibo Oníbàdàn? Oní tóun bá rí òun èèyàn mú òun dé challenge òun, àmọ́ nìyẹn bílẹ̀ àwọn. Mo wá bílẹ̀, mo ní nọ́mbà ta ló mọ̀? Lòun mọ nọ́mbà grandpa òun. Bàtà dẹ̀ dọ́jọ́ fáwọn èèyàn nọ́mbà tó tọ́, ó fún nọ́mbà grandpa ẹ̀ sílẹ̀, nọ́mbà àbúrò mọ́mí ẹ̀ àti nọ́mbà dáàdì ẹ̀.
Ọmọ ẹ mọ èjì ẹ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Bóyá
Ẹ mọ èjì ẹ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So ìgbà tí mo wá dábàá yẹn, mo wá sọ pé ọmọ kan ń bọ̀, ọmọ 5 years ló pé òun. So máa nǹkan wá pé fún mọ́ní ẹjọ́ àwọn owó lẹ́tún ń pè tó ẹrù tiẹ̀ ń bá kó máa pa wọn bìtà tí ń bọ̀ nà pé.
Ni wọ́n tún pèpè sọ àti wọ́n rí àti rí àwọn ẹran bí o.
So ìgbà táwọn tí wọ́n máa yẹn pè máa déwádìí àwọn hunters. So Àwọn náà, àwọn dẹ, àwọn náà bá wa trace ọmọ yẹn lọ, wọ́n ṣàmọ́ padà mọ́ ọmọ yẹn bá wa ní express ní nǹkan bí after 10.
Àwọn ọdẹ.
So ìgbà táwa dé express, organizer tó fún mi ₦600 tó bá mi bẹ mọ́tò bá wọ́n bẹ̀ pé ẹ ti ẹ̀ jọ́, ibo la ti ẹ̀ jáde sí iná? Èèyàn tiẹ̀ máa ń wá níbo lẹ jáde sí, pé kò jọ. Ó wá ní ó wá dárúkọ bẹ́ẹ̀, ó lódò ọba. Mo lódò ọba, mo níbo ló ń jẹ́ bẹ́ẹ̀, pé mi mọ bí tí
Odò ọba. Ìkọjá àwọnù.
ó ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá dárúkọ.
Etí Ògbómọ̀ṣọ́. Etí Ògbómọ̀ṣọ́.
Etí Ògbómọ̀ṣọ́ ní odò ọba.
Ó wá sọ pé láti ibẹ̀ yẹn sógbómọ̀ṣọ́ ₦100 ní mọ́tò. Ó wá dárúkọ ọjà yẹn, mo wá wọ ẹ̀yìn báyìí, mo wá ibọ́jà yẹn ṣe oníbẹ̀ náà tí wàá máa ń kó iṣu làṣà fi wá ń bọ̀. So gbàtà wá dọ̀jọ́, pásítọ̀ yẹn, BP pásítọ̀ yẹn ti rise gan. So pásítọ̀ yẹn ṣàpà àwọn yẹn, wọ́n fi wá pásítọ̀ yẹn lòun ò lè lọlé mọ́, wọ́n ṣàgbé àṣọ hospital. So èmi ṣáà nìkan yẹn dò ti pásítọ̀.
Wọ́n jọ gbé yín lọ sí hospital.
Èmi ń lọ lé ní ìgbà tẹ́mi lẹ́ni tó máa tọ́jú mi ńlé. So pásítọ̀ yẹn wá dó tọmọ yẹn tí bàbá ẹ̀ fi wá mu níbẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, pásítọ̀ yẹn àtọkọ mi ṣì máa ń chat, but ìgbà tí wọ́n yọ fóònù wọn ní wòròdùn last month, wọn ní nọ́mbà pásítọ̀ yẹn lọ́wọ́ mọ́.
Pásítọ̀ yẹn Bóyá pásítọ̀ yẹn náà ṣì ń gbọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n lè pe nọ́mbà mi, wọ́n lè pe nọ́mbà mi. Pásítọ̀ tẹ́ bá ń gbọ́, 08033304174 ní nọ́mbà mi. Ẹ bá ń gba kíní ìkó tó sí mi, gbà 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 gbà, torí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pè ní ìsìn. Pásítọ̀ ni mo fún nọ́mbà o, kì í ṣẹ̀yìn o, mọ bá ń ta ló ń bẹ̀ wọ́n. Pásítọ̀ ni mo fún nọ́mbà o, 080, pásítọ̀ tẹ́ bá ń gbọ́, 33304174, ẹ jọ̀ọ́.
So ìgbà tí mo wá dé láti bẹ̀, torí ìgbà tí mo ẹ̀ṣẹ̀ ń jọ̀yàn padà ni o.
Ẹ̀jẹ̀ ń jọyàn padà.
Torí ìgbà tí mo
Ibi tẹ́ ẹ tiẹ̀ sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ dé òun rèé, ẹni wọ́n so yín lọ́wọ́ gan.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n so wọ́n lọ́wọ́ méjèèjì mọ́ra wọn. Wọ́n so ọwọ́ wọn méjèèjì mọ́ra wọn. Àwọn tí wọ́n bá wà lórí kìnní bódà ń pé wọ́n á máa rí sọ́wọ́ náà yẹn, ọwọ́ ni wọ́n so yẹn. Wọn ò tí ì so ọwọ́, wọ́n ó so ọwọ́, wọ́n sọ ọwọ́ wọn méjèèjì mọ́ra wọn, kì í ṣe ibi tán ti so o. Ẹ̀nígbà tí ara ti ń balẹ̀, ọrùn ibi ọwọ́ yín.
So ìgbà tí mo wá dé láti bẹ̀, Akọ́dà ìpé wọ́n da nǹkan gbígbóná síyàn lára.
Bí ìgbà tán da nǹkan gbóná.
So ó máa lómi, tómi yẹn bá ti wá bẹ́, àwa di wound.
Ó máa ń lé àléfọ́.
Bẹ́ẹ̀ni, tó máa so àwa di wound tí bá ti ń treat yẹn lọ, Èmi àtún wá sọ, but èmi ò mọ̀, èmi wá lọ fi medical kojú ẹ̀.
Ọwọ́ wọn méjèèjì ni o.
Bó ṣe wá dijọ́ kan, mo kọ
Kò ń ṣe medical ló yẹ kẹ́ ẹ fi kó.
Bẹ́ẹ̀ni sà.
Egbò tó dá sí ọwọ́ tèyí rè.
Bẹ́ẹ̀ni.
Ó wá ṣe ni láàánú pé ẹ rí, ẹ wò ó, èmi tí wọ́n ń sọnù. Ẹ̀yin tẹ́ ń wò lórí Facebook, ẹ lọ sórí Facebook kẹ́yìn náà lọ wò èyí tí wọ́n ń sọnù o, okùn tí wọ́n fi dè wọ́n lọ́wọ́.
Lẹ́yìn tí wọ́n tó kùn tán ṣe tán délé tán ní gbogbo àléfọ́ nǹkan kan wá bẹ̀rẹ̀ níbi ọwọ́. Àléfọ́ tó wá bẹ̀rẹ̀ níbi ọwọ́ tí wọ́n àwọn gbé lọ hospital, wọ́n fi medical nọ́ọ̀sì lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n dà pé wọ́n ti àwọn èèyàn ti rí nígbà tẹ́ wọṣọ nọ́ọ̀sì náà, nọ́ọ̀sì lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá rò pé àìmí nọ́ọ̀sì èyí tọ́jú kínní ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í fi orthodox medicine àbí?
Bẹ́ẹ̀ni.
Oògùn èbó.
Bẹ́ẹ̀ni.
Oògùn èbó ní wọ́n bá bẹ̀rẹ̀ sí í fi treat ẹ̀ ní tiẹ̀ lẹ́ bá ń treat ẹ̀ ń gbò wá ló san.
Ó kọ́ wa dijọ́ yẹn kò ṣàṣan. Mo kọ̀ lọ sápẹ̀tẹ̀, màmá kan wá ní wọ́n mú ìṣe bí babaláwo ló pé bàbá òde máa ń lọ lu yín, ṣé mo kó wọ́n fi nǹkan nẹ́ ni. Ah, Ibẹ̀ ni èmi ti wá ṣí, but ẹ̀gbọ́n dáadé mi kọ́ wá gate, màmá yẹn ti ẹ̀ try gan, but ìjọ kan èmi máa ń sọ pé mi lè lo nǹkan dúdú, ẹ̀ máa wá Christian.
Kábíyèsí.
Ìjọ kan mẹ́rin wá pé mi pé kí ló ń ṣe ẹ́, tó bá rẹ́ni tó máa help ẹ gan kò ní help ẹ, wá sọ pé ò lè lo nǹkan dúdú, ọwọ́ dẹ̀ ń bàjẹ́ lọ. Gbà tó tiẹ̀ yá, mo mú nọ́mbà kan bíbá ìgbà yẹn lórí program Ta Lóye, mo lọ síbẹ̀ lórí gbà tó ya ọwọ́ yẹn jẹ gan tó tí wrist yẹn gé, so mo ṣáà mú nọ́mbà yẹn, mo lọ sọ́dọ̀ Àfà Fúlàní gbà yẹn.
Ẹ tẹ́ ẹ bá ń wo arábìnrin tá a jọ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ sì ń tẹ̀wájú, ibi tá à ń lọ gangan la ẹ̀ṣẹ̀ fẹ́ dé o. Ẹ rí pọ́wọ́ left wọn mo fi hàn yín, bó ṣe ṣẹlẹ̀ sọ́wọ́ right náà nìyẹn o. Ni wọ́n sọ pé ó bẹ̀rẹ̀ sí í jẹ, ó bẹ̀rẹ̀ sí í jẹ. Ìgbà tí wọ́n ó fi realize ẹ̀, ọwọ́ ọ̀tún yẹn ti bàjẹ́ gan.
Ó ti bàjẹ́ gan.
Ó bàjẹ́ gan.
In fact, ìjọ tá Àfà Fúlàní kọ́kọ́ rẹ̀, Àfà Fúlàní ní ah, àti 10 years.
Ẹ pé dọ́dọ̀ àfa Fúlàní.
Bẹ́ẹ̀ ni sà. Pé àti 10 years làwọn tí ń ṣiṣẹ́ pé ah, àwọn ò rí case to worst báyìí.
Ayé mi.
So wọ́n ṣà ń tọ́jú ẹ lọ, but fóònù mi ti bàjẹ́ ní bá fi hàn, ó ti wá ṣe, ó ti padà ṣe, ó kàn kú bí bàbá ẹ̀ kó jiná, but ìgbà tí mi wà rówó tọ́jú ẹ̀ mọ́, bó ṣe wá di tọ̀nà rí ti padà sẹ́yìn nìyẹn.
Wọn ò rówó tọ́jú ẹ̀ mọ́ ńgbà náà, ó wá padà sẹ́yìn.
So ìgbà tó fi wá máa di last year December, ọwọ́ yẹn, wrist yẹn ti gé kó padà.
December 2022, ó gé fún rẹ̀.
Ó gé fún rẹ̀. So gbogbo kan yẹn ti wá dúdú, ó ti wá jóná bí tẹ bá ń gba bá gbà pé ń gbági nígbà tó gbókùú sí mọ́ṣúárì, egun yẹn ti yọ láti bí ẹ̀bùn báyìí fún rẹ̀. So ẹnìkan ló wá help mi orílẹ̀-èdè Ayéfẹ́lẹ́, mo ti mú nọ́mbà pásítọ̀ yìí, pásítọ̀ yẹn náà ṣe wá help mi January 16 náà ṣe wá amputate.
Ah, mi ì gbọ́ mọ̀, bá ń gbórin sókè náà, mo fẹ́ bárábìnrin sọ̀rọ̀ ká lè tẹ̀ wájú, bá ń gbórin sókè.
Ètò Ibi Ayé ń Lọ, ọ̀jọ̀gbọ́n Adésóyè Ọmọtọ́ṣọ́ látọkùn ètò yẹn lórí ètò Ibi Ayé ń Lọ. Ah, ayé wa.
Àròkàn wọ́n ní ń fẹ́ kún àsùn dákẹ́. Arábìnrin yìí ń sunkún, ó sì ń gbọ́n èmi náà lẹ́kún. Ẹ̀rí pápá left mo fi hàn yìí, kò sápá right ń bẹ̀ mọ́. Bápá right ṣe kú ń bẹ̀ ni wọ́n ṣàlàyé ló fa ẹkún tí wọ́n fi lè sọ̀rọ̀ dáadáa mọ́. Ẹ sọ̀rọ̀ dáadáa, mo fẹ́ káwọn èèyàn ò gbọ́.
Pàtó yá December last year yẹn tí ni yẹn ti pọ̀ tó di pé mi lè dúró láàrin èrò mọ́ báyìí. Ah, I suffered, I passed through hell. Mi lè dúró láàrin èèyàn mọ́.
Ohun gbogbo yé Olúwa.
So orílẹ̀-èdè Ayéfẹ́lẹ́, mo kàn gbọ́ program jẹ́, mo wá mú nọ́mbà pásítọ̀ yẹn, mi fẹ́ dárúkọ wọn. So bí mo ṣe wá trace bẹ́ẹ̀ lọ nìyẹn. Àwọn náà ṣàwà help nígbà tó tún fẹ́ help mi gan, àṣírí tútù pé àwọn kan ti fi mi gbowó lọ́wọ́ mo dúdú à.
Àwọn kan ti kọ́kọ́ fi yín gbowó.
Pé yẹn 2020 làwọn ti sanwó surgery mi.
Láti 2020. Àwọn kan ti fi yín gbowó.
Nígbà COVID.
Àwọn wo lẹ gbọ́rọ̀ lọ bá tẹ rò pé wọ́n lè fi yín gbowó? Wọ́n ti fi yín gbowó.
Ara lé ní.
Aráalé.
Ọkọ mi àtẹnìkan ni.
Kábíyèsí. Ọkọ wọn tí wọ́n torí pé kò send owó lórí òkè tí wọ́n fi sáré já kan wá pé kí wọ́n wá kojú ẹ̀, ká ó mọ̀ pé mo nídìí owó ń bí mo lọ, tí wọ́n ń padà tọrọ fi wá ṣẹlẹ̀ báyìí. Ọkọ wọn tí ó fẹ́ wọn sílé gangan, ẹ bímọ?
Mo bímọ méjì sá.
Ẹ bímọ fún ọkọ yín?
Bẹ́ẹ̀ni sá.
Ntẹ wá discover ni pé ọkọ yín gangan ló wá tún ṣe fi yín gbowó.
Ìgbà tẹ́ni yẹn wá ní àwọn ò ní interest mọ́, tó wọ́n ti kọ́kọ́ sọ sọ́jú yẹn, àwọn doctors yẹn ṣàdá padà torí doctor yẹn náà fẹ́ help mi bó ṣe rí mi. So mo wá padà sùkú lọ bá àwọn Christian Landlord Association, àwọn yẹn ládùúgbò.
Ṣé pásọ̀ yẹn náà ló lọ bá wọn, àbẹ́yìn lẹ lọ bá wọn?
Èmi ni mo lọ bá àwọn Landlord Christian Association àdúgbò wa, kì í ṣe gbogbo landlord. Mo wá tú ọwọ́ yẹn sílẹ̀, mo wá lọ bá wọn ní meeting pé ẹ wo nǹkan tí mò ń gbé sábẹ́ bandage lélẹ̀. So báwọn bàbá yẹn ṣe wá wọn, "Please call the husband," àti commissioner Amade àti pastor ẹ̀, torí lórí case àjọlọ church kan lọ́rùn láti bí 3-4 years. So àwọn náà wá bẹ̀ náà tí wọ́n á yan àwọn àgbàlagbà méjì tẹ̀lé mi padà lọ sọ́dọ̀ pastor yẹn, bàbá yẹn ni bàbá yẹn ṣàfihàn padà fi ṣe two fifty sílẹ̀.
Sọ àwọn tó fi yín gbowó òkòwò lẹ̀, ẹ rówó.
Ọkọ mi pè mí pé 100,000 lẹ́ni yẹn fún un.
100,000. Àwọn tán dẹ̀ send owó wọn láti abroad pé à ń ti sanwó surgery tipẹ́.
Wọ́n lówó yẹn is more than five million pé gbogbo ọmọ Odùduwà.
Wọ́n
Wọ́n ní more than 5 million, gbogbo ọmọ Odùduwà ní Canada, ní America, ní Germany.
Ẹ wàá rí kankan?
Mi ò sàrà.
Tọwọ́ fi gé báyìí. Ẹ rí i pé apá left wọn mo fi hàn yín, kò sápá right tí mo fẹ́ fi hàn, kò sápá right. A sì ń bọ̀ o, a sì ń bọ̀ ń bẹ̀, a sì ń bọ̀ ń bẹ̀ kankan. Ẹ̀hẹ́n.
So bàtà àwọn Christian wa, àwọn landlord yẹn wá padà, wọ́n wá choose èèyàn méjì lọ bá tẹ̀lé mi lọ sọ́dọ̀ bàbá yẹn ni bàbá yẹn ṣáà so àwọn landlord yẹn náà ṣàfowó kún ni mo fi wá so doctor wa gbé mi kúrò usage.
Ṣé bàbá pásítọ̀ yẹn kówó sílẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n padà fi bóyá 250 sílẹ̀ ńjọ́ yẹn.
Bàbá pásítọ̀ yẹn padà fi 250 sílẹ̀. Ẹ máa fọkàn
Bẹ́ẹ̀, but àwọn fẹ́ san gbogbo owó surgery yẹn pátápátá, àwọn fẹ́ san gbogbo owó surgery yẹn tẹ́lẹ̀.
Wọ́n fẹ́ san gbogbo owó surgery tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ wọ́n sì kó, wọ́n sì fún yín 250.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀wẹ̀ mi Ọlọ́run, wọ́n sì fún yín ní 250,000.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti mọ̀ wọ́n rí tẹ́lẹ̀? Chọ́ọ̀chì wọn lẹ̀ ń lọ rárá?
Mi ì ṣe member.
Ẹ mọ̀ wọ́n rí?
Sẹlẹ̀ ni wọ́n, mi ṣe member, mo kọ̀ mú nọ́mbà àwọn lórí Ayéfẹ́lẹ́.
I will still sell you to the public. Yes. Ẹ mọ̀ wọ́n rí, ẹ kàn lọ, ojú àánú náà ni wọ́n ní.
Báwọn wọ́n ṣe rí mi ń jọ yẹn ìfàtà, kódà jọ yẹn gan wọ́n pa Fáfúlàní nígbà tí mo lọ́dọ̀ Fáfúlàní mo ti ń ṣe tẹ́lẹ̀ pé tó bá yẹ pa Fáfúlàní sì lè ṣe káwọn send owó sí i, káwọn dẹ̀ fún mi lówó mọ́tò pé kí n máa lọ. Kódà lẹ́sẹ̀kẹsẹ̀ ń jẹ́ gbogbo tí ó tó kùnú àpò wọn, bóyá 2,000 plus náà kó fún mi.
Ẹnìkan nìyẹn o.
So làwọn pastors wọn sọ pé, "Daddy, ẹ má wulẹ̀ já tanra wa pé owó ilé tí kò." Bàbá yẹn wà ní ṣèbí nọ́ọ̀sì nìwọ náà, pé kí nìwọ náà fún daddy, owó ilé tí kò bàjẹ́, ṣé kí n tú? Wọ́n ní kí n má tú, pé amputation is the only solution, torí egun ti yọ láti ibi elbow báyìí, wrist yẹn ti gé kúrú, pákó mọ́ kan. Daddy, I suffered.
Amputation, wọ́n bá wọ́n ṣàgé.
So ìgbà tó ṣáà di January 16 ní wọ́n amputate. Ìgbà tí wọ́n tún wá amputate tán, tí kò sí nǹkan kan táwọn ọmọ mi máa jẹ.
Ẹ máa gbọ́ ibi tí mò ń lọ gan, ibi tó pa mí lẹ́kún jù nìyẹn o, ibi tó pa mí lẹ́kún jù nìyẹn o. Ẹ ṣe ń gbọ́ lọ, ẹ tí ì gbọ́ débi kan, ẹ jẹ́ ń dọ́jà kí n padà.
Ibi ayé ń lọ, ibi ayé ń lọ, kò sẹ́ni tó mọ̀.
Lagelu FM 96.7.
Wòlíì Sàmúlò ló ń bọ̀ wá síbàdàn. Ìwọ ló kàn láti sọ testimony.
Ìlú Ìbàdàn tó máa ròyìn iṣẹ́ agbára. Nínú ìpàdé àdúrà mẹ́ta lọ́kàn, 3 in 1 yearly program. Ogun àkọ́bí tó forí sọmọ́ní of mercy with anointing service. Wòlíì Sàmúlò Alọ́ Adámímọ́gò. Lápàṣẹ ìpàdé àdúrà ìfún. Ọjọ́ Friday 14 àti Saturday 15 July. Gbogbo àkọ́bí lọkùnrin àtobìnrin. Ẹ wá gba ìfàmì òróyè tí ò ṣe é dádúró. Ìwọ náà tó kì í ṣàkọ́bí mọ́ dàkámọ́lé o. Wá tẹ́rí sábẹ́ òróró tí Ọlọ́run aláàyè. Tó ń ṣe iṣẹ́ agbára lórí wòlíì Sàmúlò Alọ́ Adámímọ́gò. Pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn olórin àmì bíi Bọ́lá Discovery. Ọlárẹ̀wájú Adébáyọ̀ ọmọ Adáríwáyé. Tọ́pẹ́ ọmọ Alágbàwí. Aago 11 òwúrọ̀ nípàdé àdúrà máa bẹ̀rẹ̀. Lọ́jọ́ Friday 14. 6 ìdájí ní lọ́jọ́ Saturday 15 July. Bẹ́ẹ̀ láyé wọ́n wọ́n kẹ́sẹ̀lì máa wà. Dayland Event Center. Opposite Gbaremu Market. Lójú ọ̀nà Sango tó lọ sí Ẹlẹ́yẹlé. Ọ̀rọ̀ ẹ̀rí iṣẹ́ agbára tọdún yìí. Ìwọ ló máa sọ́tòrógùn rẹ̀ máa sọ̀rọ̀.
Ó dé, ó balẹ̀ ká, ó dádé ìdùnnú, ó tẹ bàtà fàájì, sanya àdòmọ̀ràn ló fi bora. Ètò Ilé Ńlá káàbọ̀ sórí Lágelú 96.7 FM. Ó pẹ́ tẹ̀ tí ń retí ẹ̀, ó ti wá bẹ̀rẹ̀ wàyí. Ní kété táago 10 bá ti ró lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, lẹ́ẹ̀ máa jaládùn ètò Ilé Ńlá tí Olúwa ṣínà Aláyọ̀ Ògo Èdè ọfọ́màlè sọfà yóò máa fòbèlè tukọ̀ ẹ̀ lórí ìkànnì yìí. Abala ẹ̀dọ̀kí fàájì la fi ń ṣìdè ètò báyìí la ṣe ń ṣe é.
Ó ti yá náà, ẹ tún jẹ́ ká jọ tẹ́ pẹpẹ fàájì tó ṣá proper.
Abala ìfẹ́ wa níbi tá a ti ń fìdí ìfẹ́ múlẹ̀ láàrin àwọn olólùfẹ́ méjì.
Olólùfẹ́ mi, gẹ́gẹ́ bí ìyàngbẹ ilẹ̀ ṣe ń pòǹgbẹ omi lẹ́rùn, lọ́kàn mi ń fà sí ọ.
Abúlé wa ni gbogbo owó ti máa pé bíríkótó lórí ọ̀rọ̀ tó kan abúlé wa. Abúlé kó lè da gbọ̀ngbọ̀n. Kò yé mi mọ́ lọ́kọ̀ ètò Ilé Ńlá yóò ti máa ṣẹ́rí padà níbi tí gbogbo ọlọ́gbọ́n dorí ẹja mú ẹ̀dá yóò ti máa fọ̀rọ̀ ìmọ̀ràn yọra wa lọ́fìn ìdojúkọ. Ní kété táago 10 bá ti ró lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, lẹ́ ò máa pàdé tiyín tòótọ́ Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọfọ́n máa lè ṣọfà tó máa gbé yín débẹ̀. Ilé Ńlá níkànnì Lágelú 96.7 FM, àjọ máa gbọ́ ni.
Ẹni tí ò bá mọ̀nà kì í dá pàdé pàdé. A jẹ́ pé gbogbo ẹni tó bá ń jàrọ̀kọ̀ àti lọ gbé, kàwé tàbí ṣiṣẹ́ lókè òkun léyìíkéyìí orílẹ̀-èdè bíi Canada, UK, Cyprus, Australia tó fi mọ́ ọ̀pọ̀ orílẹ̀-èdè ní Europe, Baobab Consult ní ẹ bá dòwò pọ̀. Bí wọ́n ṣe mójúlẹ̀jà àti bániṣètò ìrìn àjò sókè òkun ni wọ́n tún jẹ́ aṣojú ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ nílẹ̀ aláwọ̀ funfun fẹ́nikẹ́ni tó bá fẹ́ kàwé nílùú òyìnbó. Wọ́n ń báni ṣètò iṣẹ́ pẹ̀lú ìrànwọ́ ètò ẹ̀yáwó fákẹ́kọ̀ọ́, ìyẹn student loan, tó fi mọ́ scholarship. Bí ọgọ́ làwọn akẹ́kọ̀ọ́ tó bá ṣe IELTS lọ́dọ̀ wọn ń ṣàṣeyọrí. A jẹ́ pé boko bá jìnnà ẹ̀ lákìí kò. Baobab Consult wà ní Liberty Stadium Road, àdójúkọ Lano House, off Òkè Àdó, Ìbàdàn.
Number 55
Ẹ̀ka wọn sì wà ní 15/17 Solaron Plaza, Akówọjọ Road, Ẹgbẹ́dá nípínlẹ̀ Èkó. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08156776425. Website www.baobabconsult.com.ng. Wọ́n wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo, Twitter, Facebook àti Instagram @baobabconsults. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn àti tẹkọ̀ létí lọ sókè òkun.
Rẹ̀mí àti Rẹ̀mí lórí Lágẹ̀lú 96.7 FM. Wọ́n tún bọ̀ nàrà yọ. Àkọ́tún ètò Ṣọ́wọ́nyá. Gbogbo ọjọ́ Tuesday àti Wednesday láago 3 ọ̀sán sáago 4 ìrọ̀lẹ́. Wákàtí kan ètò àìgbọ́dọ̀ má gbọ́ pẹ̀lú Rẹ̀mí Babájídé MC General àti Rẹ̀mí Adésínà Big Man Presenter. Eléyìí ló yẹ ládùn entertainment tó super. Kọ́kọ́s lètò Ṣọ́wọ́nyá, ẹ má gbégbó ẹ̀. Ètò bàbá ètò nísà pẹ̀lú àwọn àràbàdà boys ọlọ́run tí ò ní rònú. Rẹ̀mí àti Rẹ̀mí, a new entertainment program with excellent vibes. Ẹ̀rí kéèké lórí ètò kò ṣeé má gbọ́ ètò ní Ṣọ́wọ́nyá. Ẹ̀yin náà máa darapọ̀ ní gbogbo aago 3 ọ̀sán sáago 4 ìrọ̀lẹ́ lọ́jọ́ Tuesday àti Wednesday lórí ìkànnì yìí, Lágẹ̀lú 96.7 FM. Ṣọ́wọ́nyá, oh my God, olóyin ládùn yóò gbanyọ̀gbanyọ̀gbanyọ̀gbà.
Èé, àwọn alákọ̀wé nìkan ní í ṣe nǹkan rí sáwọn ń ṣe ọwọ́ wá sẹ́lọ̀ ni. Bá a fà wá sí èrò ọkàn rẹ lẹ́yìn kì í sòótọ́, àwọn sí ọwọ́ gan-an lójúlówó dán tó ọ̀bá mọ̀nà ni ó pé ájúwe fún ọ. Alájẹ Connect ló kù báyìí táyé ń ta sí. Bí gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ bá ń fìyẹ́ gòkè bí ìdè tí wọ́n dẹ̀dí mọ́lẹ̀ bí àmàlà tọ́bẹ̀ẹ́lẹ̀, ìwọ ló mọ̀ o. Bó ṣe bíríkìlà, pẹ́ńtà, atọ́kọ̀sí, àbíjórin mọ́rin, rìwáyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Download Alájẹ Connect app lórí Google Play Store tàbí Apple Store. Mọ́kànmọ́ Android phone ọwọ́ rẹ gbá géèmù lásán. Kọjá lọ sórí Alájẹ Connect kó register rẹ àti lájọṣepọ̀ tó dúró tán pẹ̀lú àwọn onígbọ̀wọ́ nílẹ̀ òkèèrè fún ìdánilẹ́kọ̀ọ́. Bákan náà nìlànà ìyàwó ń bẹ láti yáwó ṣiṣẹ́ láì lélẹ̀ lórí. Bó o bá jó sí ọwọ́ tó gbọ́ kéde yìí tó fetí palaba, bóyá àwọn abìyẹ́ bàgẹ́ agboolé yín ni ọ̀fẹ́ jí o gbéra. www.alajeconnect.com, 08033268794. Alájẹ Connect, ayé ti kú lórí analogue jára ẹ.
Tó ẹ̀yin olólùfẹ́ mi ní tilé toko, orúkọ mi ní Jaiye Kuti, èmi ọmọ yín. Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ Lágelú ní 96.7 FM ní gbogbo ìgbà torí òkè yìí ga jòkè.
Lagelu FM 96.7.
Ibi ayé ń lọ, ibi ayé ń lọ, ibi ayé ń lọ, kò sẹ́ni tó mọ̀. Ìrìn àjò ayé ó yọ lọ́hùn ọba. Ẹ fìdí balẹ̀ kẹ́ẹ̀kọ́ mọ́ lórí ètò Ibi Ayé ń Lọ.
Mo ti sunkún, ojú mi ti dá mi. Ńgbà mo gbọ́ dé bẹ́ẹ̀ kí n má bàrà jẹ́ lórí kí mo yẹ jẹ́ àrò jàká padà. Mo ti sunkún, ojú mi ti dá mi. Ibi tí àwọn ń lọ gangan la ṣẹ̀ṣẹ̀ ń dé. Arábìnrin lẹ́yìn ìgbà tí wọ́n tó ti di pé kò sí, kò sọ́gbọ́n míì tán lè dá àfi kí wọ́n ó gé. December kẹ pé ìgbò lẹ́rí wọ́n gé o.
January 16.
January 16 ọdún yìí ni wọ́n á kó gé ọwọ́ òun eventually. Ẹ̀yìn ìgbà tán kí ọwọ́ tán, ó wá ti ń san. Túndé, bó ṣe ṣàlàyé òun, ọwọ́ yẹn ti ń san.
Sir. Ọwọ́ ti ń san. Ní sísan tó ń san, kò sókun nínú, kò sóúnjẹ tí wọ́n lè jẹ. Ọmọ méjì ń bẹ ńlẹ̀, kò sóúnjẹ táwọn náà lè jẹ. Ọkọ sì ń fọwọ́ luwọ́ pẹ́pẹ́pẹ́ ni. Làwọn wá fi wá wòye pé èyí tẹ́bi ó fi lu àwọn pa sínú ilé, káwọn ó kú tó bọ́ọ̀ta.
Kan tó dán tí ò sọwọ́ ń bẹ̀.
Èyí iṣẹ́ nọ́ọ̀sì rẹ kò ṣeé ṣe mọ́. Ìpọ́wọ́ ọ̀tún náà la fi ṣe gbogbo ohun tá a fẹ́ ṣe. Wọ́n fi wá bọ́ síta.
Ayé mi.
Wọ́n wá bọ́ síta, wọ́n dọ́dọ̀ àwọn ní bírísọ pé
Bí sọ pé bíbọ.
Bẹ́ẹ̀ ni, bí àwọn bíríkìlà ibẹ̀ ni wọ́n lọ.
Mo ń bọ̀. Ẹ ibi bí sọ pé sàn pé bí blọ́ọ̀kù bí Kankéré nǹkan kan ni wọ́n máa ń rù.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Lẹ lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ọwọ́ wo lẹ fẹ́ máa fi rú nǹkan?
Ah, máa yọ tiẹ̀ fẹ́.
Bó ẹ jẹ́ ṣàlàyé bó lọ ìbẹ̀rẹ̀ yìí.
So gbà tí baby mi tajọ wá ń jọ sáà ní gbà tó ti ń lọ́jọ́ kẹta tí ò jẹun, wọ́n á sọ fún ọmọ yẹn pé mò ń lọ sí side Àwọ̀tán, pé tí n bá ti ibi tó ti ń ṣiṣẹ́. Gbà tí mo fi máa dé ibi ilé epo Ibi ilé epo tó ń ṣe nǹkan lọ́pọ́sìtì Àwọ̀tán Central Mosque yẹn, mo ṣàyà síbẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè.
Máa yàn tiẹ̀ fẹ́ gbá mi, mo wá bẹ̀, mo wá fọwọ́ mi, mo ní kò jọ pé káwọn ọmọ mi lè bàa jẹun àti pé kí n lè bá rówó ra oògùn. Máa ń ló ṣàfifojú àánú gbá mi.
Ó gbà yín.
Ó gbá mi. So látàrọ̀ dalẹ́ 2500.
2,500. Ẹ̀yìn owó náà tiẹ̀ ṣì ní but mo fẹ́ wo ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ yẹn.
So But máa yàn kì í jẹ́ kí n ru cement àti gravel.
Bó lẹ ṣe ń ṣe? Ẹ wá lẹ̀ ń rù.
So tó bá ti dọwọ́ àárọ̀, a máa kó òkúta, àwọn òkúta ńláńlá white yẹn tó fi máa ń tẹ́lẹ̀ Wọ́n máa gbé sí mi lórí.
Bó lẹ ṣe ń kó, ọwọ́ wo lẹ fi ń kó?
So ibi tí mo ti wá fẹ́ ju ẹ mọ̀ pé ní ìdọ́wọ́ méjì ni mo ti wá ṣubú.
Wọ́n á gbé sí lórí. Ebi tẹ́ fi fẹ́ ju òkúta yẹn.
Bẹ́ẹ̀ ni mo ti wá ṣubú tí mo wá fi.
Ẹni tí wọ́n gé ọwọ́ ẹ̀ January 16 àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹni tí wọ́n gé ọwọ́ ẹ̀, ọwọ́ ọ̀tún tí ì san tán tó tún fi bọ́ta torí àti jẹ àwọn ọmọ, ọmọ mẹ́ta lẹ́lẹ́bí.
Méjì.
Méjì.
Ọmọ méjì, torí àti jẹ àwọn ọmọ àti tàwọn náà ń gbọ́ àbí? Ẹni ẹ̀yin tẹ́ kọ́ yín bá wà responsible, tẹ́ ń ṣe làlá, tẹ́ ń ṣe Tẹ́ ń ṣe làlẹ́ sí yàn, tẹ́ ń sì ń ṣe yànga.
Ẹ̀ ń ṣe làlẹ́.
Ah. Mo wò yín, mo gbójú o, mo wò yín, mo gbójú. Ẹ wò ó, ọwọ́ mi kílẹ̀ kókò iná.
Adékànsí Joy.
Ọwọ́ Joy ni o. Ẹ wò, ẹ wò, wọ́n ti gé e lẹ́yìn tán gé lọ́wọ́ tán tí ò sẹ́ni tí ó fún lóúnjẹ. Ẹ̀ tí ń pè lọ́kọ kò wálé mọ́ ni, ṣé ń wálé sì ń rí yín?
Wọ́n wálé.
Kò rówó oúnjẹ fílẹ̀ náà ni.
Ó yá mi 25,000 kò wẹ́jẹ̀ lọ hospital, ó tún sí ìlọ́bọ̀n gbà lọ́wọ́ pásítọ̀.
Eh? Kí lẹ wí?
Ó yá mi 25,000 kò wẹ́jẹ̀ lọ
Ó yá yín ní 25,000 kún owó ẹ̀jẹ̀ nígbà wọn fẹ́ ná lọ gé wọ́.
Pásítọ̀ yẹn padà. Mo wá Wọ́n ní láyé láyé kó lọ kó sí kán lọ kó sí express kan ní kí ló ṣe wọ́n.
Oníkẹ́ tó bó ń gbà lọ́wọ́ pásítọ̀ padà. Ha, sọkọ rèé, ó dáa. Ìgbà tí.
Ìgbà tí kíní ìkọ́kọ́ ṣẹlẹ̀ sí wọn gan, tó ń wá ojútùú ẹ̀, bí wọ́n ṣe bá wọn tọ́jú apá wọn tí ò tí ì la ọ̀rọ̀ gígé lọ, tápá ìṣèwà bó ṣe wà tó wà lójú treatment. Ìgbà yẹn ni wọ́n ṣe ètò kan tí wọ́n jù sí orí social media pé kí wọ́n lè kán lè ran arábìnrin yìí lọ́wọ́, Adékànsí Joy. Wọ́n ya fọ́tò, wọn ṣe gbogbo ẹ̀, wọ́n package ẹ̀.
Àwọn wo ló ṣètò yẹn lórí Ọkọ wọn.
Ọkọ wọn, ọkọ wọn. Ọkọ wọn. Ó lóun mú ẹnìkan, ó ní pásítọ̀ lẹ́ni yẹn náà pé òun mú mọ́ra tó jẹ́ ọ̀rẹ́ títa wọn. Wọ́n jọ ṣètò kinní yẹn Lórí íńtánẹ́ẹ̀tì.
lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n wá jù sí íńtánẹ́ẹ̀tì.
Ìgbà tí wọ́n jù síbẹ̀, àwọn Association of Ọmọ Oòduà tó ń wà káàkiri làwọn yẹn wá rí ara gba wọn, ara wa ta wọn gẹ́gẹ́ bọ́n ṣe máa ń ṣe fáwọn èèyàn.
Ara gbà wọ́n ta.
Bẹ́ẹ̀ náà wá dá owó yẹn jọ, náà wá send owó yẹn sí àkáǹtì tí wọ́n fi lẹ̀. Wọ́n lo àkáǹtì Adékànsí o.
Ọkọ mi lákàntì pásítọ̀ ni, torí ńgbà tọwọ́ dọ́dọ̀ pásítọ̀ yẹn lèmi tó mọ̀, mi ò mọ̀ kankan.
A sì ní láti ṣiṣẹ́ lórí yẹn, a sì ní láti ṣiṣẹ́ lórí yẹn.
Wọ́n lo àkáǹtì ìyá ẹ̀.
Wọ́n ṣáà ti fi wọ́n gbowó.
Wọ́n fowó sí i. Ìgbà tán wá fowó sí i, àsìkò gbà yẹn tárábìnrin kan rí i pé gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní yàtọ̀ fọ́kọ torí wọ́n sí fáàmù gbà yẹn.
A ṣiṣẹ́ lórí yẹn, a ṣiṣẹ́ lórí yẹn. Ẹ bá ru òkúta.
Bẹ́ẹ̀ ni sà. So ibi tí mo ti wá fẹ́ jù sí.
Ẹ fẹ́ ju òkúta mọ́lẹ̀.
Ọwọ́ méjì.
Ọwọ́ tí wọ́n ṣe wá ṣe tí ò tí ì jiná tán.
Mo ṣubú.
Lẹ bá tó ṣubú.
Mo wá fọwọ́ yẹn.
Ibẹ̀ lẹ tún wá fi gúnlẹ̀. Ló sì ń san ló ṣẹ̀ṣẹ̀ tó ń san yìí.
Ó yẹ kí n ra àwọn oògùn.
Ṣe wá padà sí hospital?
Mi ì padà mọ́ tó débi.
Ẹ padà, ẹ wá ń tọ́jú ẹ̀ ńlé pé nọ́ọ̀sì ni yín.
Rárá, mi ìrówó ni, mi ìrówó.
Ẹ rówó. Báwo a lè ṣe ń jẹun? Ẹ sọ̀rọ̀ kẹ́jẹ́ ká àwọn tó ń gbọ́ ìfẹ́ dìde ìrànlọ́wọ́ ni.
Daddy, tí mo torí ẹ̀ náà mo fi wá sọ́dọ̀ ọmọ Nàìjíríà kí wọ́n ṣàánú mi. Bí màá ṣe máa ẹnìkan ṣàánú mi, mo gba ṣọ́ọ̀bù kalẹ̀. Bí màá ṣe rówó tajà.
Ẹnìkan ti ṣàánú yín, ẹ ti rí ṣọ́ọ̀bù.
Mo wá gba ṣọ́ọ̀bù ìgbà tí mo dé.
Ṣọ́ọ̀bù wa ń bẹ, kò wá sọ́jà.
Kò wá sọ́jà, kò sọ àti February mo ti sanwó ṣọ́ọ̀bù yẹn.
Ọkọ wọn gan tiẹ̀ ti sọ pé ooru wọn ti ń mú un nulẹ̀.
Tó dé sọ̀n bá gbélé ni.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé
Ọlọ́run dùn lẹ́nu.
Ṣàlàyé fún wọn ni ẹ mọ̀ pé kí ṣe gbọ́ ọmọ lè sọ lórí afẹ́fẹ́.
Èmi àti wọn.
Ẹ lè sọ àwọn yẹn pé bẹ́ẹ̀ ti ṣàlàyé.
Èmi àti wọn la kọ́kọ́ tí ẹ̀ mọ̀ kó àti ríra.
Ó lóoru ti ń mú òun pẹ̀lú wọn nulẹ̀ kán jáde kúrò nulẹ̀ àtàwọn ọmọ. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí náà yarí pé méjìlá fún ọ, apá méjì ló gbé dọ́dọ̀ rẹ, fún kejì, bó bá ti fún kejì ẹ bó bá ti fún kejì, yọ̀ǹda rẹ̀.
Ó bá pé padà bó ṣe fi.
Ó yọ̀ǹda rẹ̀.
Ẹ̀yin òbí, tẹ́ ẹ bá lẹ́mìí ọmọ yín lò, tẹ́ ẹ bá ti rí i pé ìjà ti ń ṣe lemọ́lemọ́ àbí irú nǹkan báyìí ń ṣẹlẹ̀, ẹ dìde fúnra yín, ẹ mú nǹkan yín kù ń bẹ̀, ẹ̀yin lẹ bí o. Ọba sọkùnrin náà lóbìnrin ti fòró ẹ̀mí ẹ̀ débi pé kẹ́mi rẹ̀ ò bọ́. Ẹ̀yin òbí, ẹ mọ́ ọmọ yín, ẹ fà létí, torí tó bá ti di pé wọ́n ti ń lorógùn tipẹ́, tó bá di jọ́ mi, wọ́n lè lo àdá o. Tí wọ́n bá sì làdá, tó bá ṣàṣàkì, tí wọ́n tún lè tọ́jú ẹ̀. Ẹjọ́ ọwọ́ bá bàbọn, inú bíbí ni o, kò mọ̀ polówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀, ó lè jẹ́bọn ni wọ́n ó lò. Ẹ jẹ́ ká dúró ń pò òbí fún Joy báyìí. Ẹ jẹ́ ká dúró ń pò òbí pa àwa ni bàbá, àwa nìyá rẹ̀ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ibi tó dé dúró yìí ná, ẹ ṣe ẹ sì lọ́kọ?
Mi ì lọ́kọ.
Mo fẹ́ kàn fẹnu ara wọn sọ ni o.
Mi ì lọ́kọ tipẹ́tipẹ́.
Ṣùgbọ́n ẹ sì jọ ń gbé ni.
A jọ ń gbé ni, a lè má ríra ń gbé.
Ẹ sì jọ ń gbé.
A lè má ríra láàrin ọ̀sẹ̀.
Ẹ jọ sùn mọ́jú lónìí.
A jọ sùn, kì í ṣe inú yàrá kan náà o.
Ah, ilé kan náà.
Bẹ́ẹ̀ ni, kó tó dé màá ti tilẹ̀kùn mọ́ bí ni sà.
Ah, lẹ́kùn wọ́n máa fi pàjá lẹ́kùn. Ẹ wò ó, àwa lò bí arábìnrin yìí báyìí o, kò lọ́wọ́ mọ́, kò lọ́wọ́ mọ́. Òun rèé, ibi tó tún kù gan, ó tún jẹrà á lọ báyìí, ìrìn àjò sì kù lágbára Ọlọ́run. Dá ẹ jẹ́ kí n gba ẹnu, mo mọ̀ pé wọ́n ní kọ̀ sí mi lẹ́nu. Skyline Hospital.
Bẹ́ẹ̀ni ni wọ́n ti Ibẹ̀ náà wọ́n ti ṣe.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ibẹ̀ náà ti ṣe, náà ti gé.
Bẹ́ẹ̀ni sà.
Ibẹ̀ náà ti. Dr. Adékànbí, ẹ ṣeun, ẹ kú àlejò mi o. Òkòtó àánú tún dé o. Ẹ bá mi tẹ̀síwájú nù tọ́jú arábìnrin yìí, èyí tí ó bá jẹ́ àwa tá a kù níyà àti bàbá rẹ̀ náà rè. Àwa tá a kù èyí ṣàlàyé fún wọn, àwa tá a kù níyà àti bàbá rẹ̀ rè. Joy ó sì, àwọn ọmọ ó jẹun, Joy náà ó jẹun. Wọ́n ní bàbá tó bí àwọn tó jẹ́ bàbá ọmọ wọ́n ní wọn ò ráyè kankan láti ẹ̀jẹ̀ àgbà pé àwa nìyá, àwa ni bàbá àti òun àtàwọn ọmọ ẹ̀ báyìí. Ẹ̀jẹ̀ á wá dìde ìrànlọ́wọ́. Ẹ ti gba ṣọ́ọ̀bù náà. Irú kí lẹ fẹ́ máa tà?
Mo fẹ́ máa ta chemist àti drinks.
Ókè, mí pé nurse gan ní tẹ́lẹ̀, ẹ lè máa ta àwọn oògùn kankan.
Bẹ́ẹ̀ni sà.
Ẹnìkan lè ṣe, ẹnìkan lè ṣe gan, ẹnìkan lè ṣe. Àmọ́ ẹ jẹ́ á ṣe lágbàjọwọ́ bá a ṣe ṣe. Mò ń bọ̀, ẹ jẹ́ á gba ìpè náà torí àwọn ìyá àti bàbá, ẹ jẹ́ wọn sọ tí wọ́n sọ. 09023699664, látòkè òkun +234 814249100. Ẹnìkan bẹ lójúpọ̀ ẹ ló sà.
Ẹ kú àárọ̀.
Ah, bàbá Joy kan ló pè é.
Bàbá Joy náà ni.
Bàbá Joy náà ni.
Láti lọ́ra.
Ayọ̀ yín ó da lẹ́sà.
Ọ̀rọ̀ yìí gbẹnu tán o.
Ah, ó ṣẹ̀rù bá ní o.
Ó ti ẹ̀ ṣe mí láàánú gbà tá a kọ́kọ́ ń gbọ́ tọlọ́kọ̀, àwọn tọlọ́kọ̀ yẹn ni mo kọ́kọ́ ń pè lọ́dàrún táàmù tọ́dàrún tuntun ju tọlọ́kọ̀ lọ́tún bẹ́ẹ̀ wájú.
Ojú ni mo láti gbọ́ nǹkan tẹ́lẹ̀.
Àbá àrífẹ́ ọ̀daràn ayérayé lọ kọ́ wọn, ó bẹ bímọ fún ọ.
Ọmọ méjì.
Ọlọ́run ọlọ́jọ́ òní, Ọlọ́run ọ̀là kò ní mọ̀nà ẹ̀mí ẹ̀ lọ. Nǹkan kan náà ni pé kẹ́ fàkà nọ́mbà ta.
Fita ẹ mọ tíbi tó ṣe ẹ fẹ́ kó tiẹ̀ ti pa mí jù Túndé, ibi tí ẹ ti sọ pé ẹ mọ́mọ dání lọ síbi tẹ́yìn tí ń ṣe bí sókè, ọmọ tó ọmọ ọdún mélòó?
Ọmọ tajọ wáyé.
Ẹ náà lẹ́jọ́ lọ.
Bẹ́ẹ̀, ọmọ ẹ ó bú sẹ́kún. The last day tí mo tiẹ̀ lọ́kọ mi tí wàá wà mí wá.
Ẹ ó bú sẹ́kún. Ibi ètò sọ pé ọkọ wa.
Ọkọ ń kọjá lọ pé kóun tiẹ̀ tún lọ bẹ̀ wọ́n wò níbi tán ti ń ṣiṣẹ́. Gbọ̀ngbà tó débẹ̀.
Ó kọjá lọ ni ọmọ wa sọ pé bí mo ti ń ṣiṣẹ́, ó wá yà
Ó ń kọjá lọ, ọmọ ló wá sọ pé dádì dádì.
Wọ́n ní òun béèrè woman tí ìgbà tèmi ò mọ o, ìgbà tí wọ́n lọ tán làwọn màmá kan wá ń bi mí lè pè ta lẹ́ni tó wà mí wá, mo ní ṣé òsì mà. Wọ́n wá ní tó ń gbà tẹ́ni yẹn tó ń bèrè pé woman tí.
Woman tí ọwọ́ ló fi ń júwe.
Bó ṣe máa fi ń júwe mi nìyẹn.
Woman tí kí nìyẹn?
Woman tí wọ́n.
Tí ò lọ́wọ́.
So ọmọ wa sọ pé stop it now, stop it now, mommy Blessing.
Ṣẹ̀gàndógó, Olúwa ṣẹ̀gàndógó, ṣẹ̀gàndógó, Olúwa ṣẹ̀gàndógó, ohun táyé fi ń bù mí ṣẹ̀gàndógó. Hello.
Hello, hello.
Ah, mọ́mí Joy, Joy rèé. Ẹ káàárọ̀, ta ló ń sọ̀rọ̀?
Àdúrà, ẹ wo mi ìfẹ́ kan gbọ́ orúkọ mi.
Mà.
Àdúrà mi ni pé Lórúkọ Jésù, obìnrin yẹn á bọ́ nínú ìdààmú yẹn.
Àmín.
Ẹ jẹ́ kí bàbá àti ìyá obìnrin yẹn kó má bẹ ẹ̀bẹ̀ kankan fún ọkùnrin yẹn, kó kúrò lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run máa ṣèyanu.
Ẹ fi bẹ̀yẹn Iye káàntì ẹ̀ ń sọ lẹ́nìí, à á sì sọ létà.
Ọlọ́run.
Bó o ní obìnrin yóò ṣe tó àwọn ọmọ tọ́ ńlá ń sọ lẹ́nìí.
Bí mo ṣe wà yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run èmi náà bá dúró, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn aláàánú wà ní Nàìjíríà, wọ́n á dìde fún ìrànlọ́wọ́ ẹ̀, á dẹ̀ ráàánú gbà. Tọ́lọ́run sì lè yọ ọ́ níbi tí wọ́n gbé lọ yẹn, á ráàánú gbà.
Ṣé mà? Àmín mà.
Ìyanu máa ṣẹlẹ̀.
Àmín, àmín, àmín. Mo mọ̀ pé ẹnìkan ìrìn àjò tí ń bẹ ńlẹ̀ yìí, ẹnìkan ṣoṣo lè gbé ìrìn àjò tí ń bẹ ńlẹ̀ yìí, mo mọ̀, àmọ́ à ṣe ní àgbájọ ọwọ́ bá ń gbé, bóyá ẹni tí ó gbé gan ló pè é. Hello, hello.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà.
Yes sir.
Alàgbà àwọn ata lóye.
Ọlọ́mọ lórí o.
Ẹ mọ̀ kó ètò.
Ta ló ń sọ̀rọ̀ sà?
Bàbá onílé kò mú kẹ́yìn náà.
Ta ló ń sọ̀rọ̀ láti bo?
Orúkọ tèmi ní Ṣẹ́gun Òṣà láti ní Gbọ̀ngàn.
Kí ni tá a lè ṣe lórí ọ̀rọ̀ arábìnrin tí ó fi tó ọmọ tọ́?
Ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo kọ́kọ́ fẹ́ béèrè ni pé ìyá àti bàbá tiẹ̀ ń kọ́, ipa wo ni wọ́n kó?
Ẹ bọ́, ẹ sì ní ìyá, ẹ sì ní bàbá.
Ìyẹn èmi.
Ẹ sì ní ìyá, ẹ sì ní bàbá, ńbo ni wọ́n wà? Ìlú ní Opela. Wọ́n ní ya wọ́n ní bàbá àwọn wà ní Opela ní ìpínlẹ̀ Ẹdó. Wọn gbọ́ ètò bá a ṣe ń sọ yìí, ipa wa ni wọ́n ti kó.
Ọ̀dà níta lè ṣe náà ni pé ẹ fi àkáǹtì nọ́mbà síta sí gbogbo ọmọ Nàìjíríà láti ràn wọ́n lọ́wọ́. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n gba owó, tí wọ́n dá owó náà yẹn, a gbọ́dọ̀ ṣèwádìí wọn. Iṣẹ́ jẹ́ kí ó sì pọ̀.
Ẹni mo ṣe ń sọ fún yín pé ìrìn àjò ṣe wà, ẹ rí i pé bí Túndé ṣe ń sọ náà mò ń sọ pé ìrìn àjò ṣì wà lórí ìyẹn, ìrìn àjò ṣì wà lórí ìyẹn, Ọlọ́run ó fún wa rìn. Ha, ta ní bẹ lójú pé jẹ́ ká. Hello.
Hello.
Hello sir.
Àgùnbẹ́lọ́wà kàn mú.
Èmi rèé jẹ́jẹ́ o, kí la ṣe lórí ọ̀rọ̀ ọjọ́ yìí o? Ta ló ń sọ̀rọ̀ láti bo?
Ẹ dákun. Ọmọ yìí ló dì lẹ́ o.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ìyá òǹkùndé, ọmọ ìyá òǹkùndé o.
Owó tí mo dúpẹ́ okó ètò okó àgbáyé o. Ṣé tí mo kàfẹ́ bẹ́ẹ̀ ẹ bá mi ti nọ́mbà ẹ̀ta tó kálukú bá ká, èmi ò lówó rẹpẹtẹ lọ́wọ́ tó nílà bá ká pa, máa fi ràn lọ́wọ́.
Dátọ́rọ́ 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 náà là á máa ṣe. Bó ṣe 1,000, bó ṣe 500, bó ṣe 200, owó ní nà ó ₦100, èso tẹ́rẹ́tẹ́rẹ́ ní ìdìbò omi. Ọmọ yòókù díẹ̀ ní sítẹ̀.
Àmì, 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 ẹ ṣé ẹ jàre. A sì ń dára ká.
Ẹ̀yin, iṣẹ́ ṣì wà lórí ọ̀rọ̀ yìí.
Àbíká sókòtò òkúta àdúrà lọ́nà àbí sókòtò àánú.
Òkòtó àánú náà nìyẹn, á sì ń bọ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ àdọ́jà, à ń bọ̀.
Ibi ayé ń lọ, ibi ayé ń lọ, ibi ayé ń lọ, kò sẹ́ni tó mọ̀. Ìrìn àjò ayé ó yọ lọ́hùn ọba. Ẹ fìdí balẹ̀ kẹ́ẹ̀kọ́ mọ́ lórí ètò Ibi Ayé ń Lọ. Ọ̀jọ̀gbọ́n Adésóyè Ọmọtọ́ṣọ́.
Jẹ́ kí n gbé ìpè kan yìí kó tó di pé màá wá fi àkáǹtì tá a fi ràn Joy lọ́wọ́ síta. Hello.
Hello, ọ̀gá ẹ máa kó ojúmọ́.
Ẹ kú déédéé wo, ojúmọ́ aláyọ̀ o.
Ẹ sà, orúkọ mi ni Làbá látọlómi.
Yes sir.
Ẹ lágbára ògbó Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan àfihàn rẹ̀ gbà.
Àmín.
Kò dẹ̀ sẹ́ni tó sunkún dé Lágelú tí wọn rẹ́ni padà. Lágbára ògbó Ọlọ́run, àkáǹtì nọ́mbà náà lẹ́ẹ̀fì ta, kò bá dẹ̀ jẹ́ ti ta lóye náà, Ọlọ́run ní tí ó bá jẹ́ nítorí kálukú bá rí, Ọlọ́run ó jẹ́ ráàánú gbà. Ọmọ kálukú ní dọmọlọmọ lágbára Ọlọ́run.
Àmín, mà. Àmín sà, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Hey, ẹ jẹ́ ká lo account number, ok, Òkòtó Àánú ni ká lò. Ẹ jẹ́ ká lo account number Òkòtó Àánú. Màá wá fi ṣe bẹ́ẹ̀ ní fóònù.
Bẹ́ẹ̀ni.
Ẹ màá wá fi fóònù number wọn sílẹ̀. Ẹni tó bá fẹ́ pè wọ́n directly náà lè pè wọ́n. Ẹ pè wọ́n directly, ẹ béèrè béèrè tẹ́ bá fẹ́ béèrè, ẹ béèrè bẹ́ẹ̀ bá ṣe lè ràn wọ́n lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe fóònù number yín ná.
091.
091.
17 3 37.
17. 37.
54.
54.
19.
19. Ẹ bá ń tún pè.
091.
091.
17.
17.
37.
37.
54.
54.
19.
19. Ẹ nọ́mbà wọn nìyẹn, ẹ lè pè wọ́n directly kẹ́ ẹ béèrè ọ̀nà tẹ́ bá lè gbà fi.
Fi ràn wọ́n lọ́wọ́, ẹ lè pè wọ́n directly. Àmọ́ for now, àkáǹtì Òkòtó Àánú tá à ń lò yẹn, it's been popular with you people there. It's been popular with you people. Ẹ jẹ́ ká lo àkáǹtì Òkòtó Àánú tí à ń lò yẹn láti ran Joy Adékànsí.
Joy lọ́wọ́.
Joy Adékànsí.
Lọ́wọ́.
Ẹ jẹ́ kí á ràn lọ́wọ́.
FCMB oní báǹkì yẹn.
FCMB.
FCMB, Òkòtó Àánú Multiservice Ventures, òun ló wà lórí ẹ̀.
Òkòtó Àánú Multiservice Ventures.
Òun ló wà lórí ẹ̀. Account number yẹn 47 46.
47. 46.
10.
10.
80.
80.
10.
10.
4746108010. FCMB oníbànkì yẹn, FCMB, Òkòtó Àánú Multiservice Ventures, òun ló wà ní orí àkáǹtì yẹn. Àkáǹtì nọ́mbà yẹn 4746108010, 4746108010. Fún àǹfààní àwa tá a bá wá rí mú tá a fẹ́ pè pé bóyá account number yẹn.
Ẹ lè pe Nọ́mbà Òkòtó Àánú 0708167
4433.
Nọ́mbà Òkòtó Àánú nìyẹn, ẹ lè pè ìyẹn tí ó bá reason tá a ṣe lo àkáǹtì Òkòtó Àánú ni pé ẹ ṣe ń pé tí plantation ò bá dúró re, ilé lè wọ́. Ká lè monitor growth yẹn láti ìbẹ̀rẹ̀. Tá a bá ti wá fàgbòfẹ́ gún àjòkun ẹ̀ lẹ̀. Ẹ jẹ́ kí ká fi ti Òkòtó Àánú ká fi bẹ̀rẹ̀ foundation. Arábìnrin, numijó ẹnu.
Ẹ ṣé sà.
Olúwa ti nù.
Àmín sà. Ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà.
Olúwa ti nu omijé ẹnu.
Daddy, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
O sọ̀rọ̀, feel free.
Ẹ jọ̀ọ́ sá, gbogbo ọmọ Nàìjíríà, àwọn ọmọ yín náà ò ní ṣìrìn, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ jẹ́ ṣàánú mi tí n bá dẹ̀rẹ̀ assistant artificial náà mi mind.
Artificial a ṣiṣẹ́ lórí, Ọlọ́run ó ṣe. Kẹ́hìndé Onítìjú, mi ìmọ̀ bóyá ó lè máa gbọ́ program lọ́wọ́lọ́wọ́ báyìí. Kẹ́hìndé Onítìjú wà lọ́ṣogbo, màá bá a sọ̀rọ̀ léni lórí ẹ̀. Artificial ṣé fún ọwọ́ níbi tó dé dédé ibo ni ó Kẹ́hìndé Onítìjú níbi ibi ìgbọ̀nwọ́, ṣébi ìgbọ̀nwọ́ náà ti gé ni?
Ó kọjá sókè bí.
Ó kọjá ìgbọ̀nwọ́ sókè díẹ̀ ni wọ́n ti gé, torí máa ń béèrè pé níbo ni size yẹn. À á ṣiṣẹ́ lórí ẹ̀.
Kí nǹkan kan tiẹ̀ tó lè ṣẹlẹ̀, kí nǹkan kan tó lè ṣẹlẹ̀ lórí artificial, yóò kọ́kọ́ jiná dọ́kàn náà tí ó gbẹ tán pátápátá.
Ó gbọ́dọ̀ jiná. Ẹ bá mú fóònù mi ná. Yóò jiná pátápátá.
Tí ó gbẹ tán pátápátá. Á sì
Ńgbà Ọlọ́run tiẹ̀ tún ti wá ṣe tó ti jẹ́ pé Skyline náà ni wọ́n ti ṣe kinní yẹn, yóò kàn lè bá dókítà lójijì ni. Mo fẹ́ wò bóyá tá a bá lè mú dókítà wọlé lórí ẹ̀. Tá a bá lè mú dókítà, ọjà kan bẹ̀ àbí sáré lọ sọ́jà yẹn. Ẹ má gbàgbé FCMB làkáǹtì Òkòtó Àánú, FCMB 4746108010, FCMB ló wà. Ẹ jẹ́ á dìde ìrànlọ́wọ́, ẹ jẹ́ á dìde ìrànlọ́wọ́. Táàyè bá wà kó tó di pa kúrò lórí ètò, màá bá Dr. Adékànbí sọ̀rọ̀ lórí ìtọ́jú. Ẹ jẹ́ á dọ́jà, mò ń bọ̀.
Ayé máa kan dúdúdú o. Ibo ló ń lọ? Ọlọ́gbọ́n ayé ẹ̀gbọ́n. Ibo ló ń lọ? Olóyè ayé ṣẹ̀mọ̀.
Lagelu FM 96.7.